Rèé o, àwọn agbébọn ya wọ ààfin, wọ́n ṣekú pa ọba londo. Inú ìbẹ̀rùbojo àti ìbànújẹ́ ńlá ni àwọn aráàlú Àgámọ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ wà o bí àwọn agbébọn ṣe ṣekú pa ọba ìlú náà, Alágámọ̀ ti ìlú Àgámọ̀, Ọba Kẹ́hìndé Fálọ́dún. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, ọjọ́ 16 oṣù kejì ọdún 2026 ní ààfin ọba náà. Àwọn ẹbí kábíyèsí náà sọ pé àwọn agbébọn náà tí wọ́n tó 10 ya wọ ààfin orí adé náà tí wọ́n sì pa á sí iwájú ààfin rẹ̀. Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé gan-an? Àwọn mọ̀lẹ́bí ọba náà ṣàlàyé pé àwọn agbébọn yìí wá pẹ̀lú èròńgbà láti jí kábíyèsí náà gbé, ṣùgbọ́n orí adé ọ̀hún kọ̀ jálẹ̀ láti yọ̀ǹda ara rẹ̀ fún ìjínigbé. Ṣùgbọ́n lẹ́yìn èyí, wọ́n yin ìbọn sí ọba náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kò wọlé sí i lára gẹ́gẹ́ bí a ṣe ti rí gbọ́ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ọba. Ìgbésẹ̀ yìí ló mú kí wọ́n fi nǹkan mìíràn gbá Ọba Fálọ́dún, èyí tó yọrí sí ikú rẹ̀. Wọ́n ṣàlàyé pé èdè Haúsá ni àwọn tó ṣe ìkọlù náà sọ lásìkò tí wọ́n ṣekú pa orí adé náà. Àwọn mọ̀lẹ́bí kábíyèsí wá rọ ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i dájú pé wọ́n ṣàwárí àwọn tó ṣọṣẹ́ yìí kí wọ́n sì fi páńpẹ́ ọba mú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé dédé aago 7 kọjá ìṣẹ́jú 10 ní àṣálẹ́ ni àwọn agbébọn náà ya bo ààfin Ọba Kẹ́hìndé Jacob Fálọ́dún láti ṣekú pa á. Nínú àtẹ̀jáde látọwọ́ agbẹnusọ iléeṣẹ́ náà, Jimoh Àbáyọ̀mí, ṣàlàyé pé ìròyìn tí ọ̀kan lára olóyè ìlú náà, Ajéwọlé Clement, fi tó wọn létí sọ ọ́ di mímọ̀ pé àwọn agbébọn bíi mẹ́fà ló fi ipá wọ ààfin náà tí wọ́n sì mú orí adé ọ̀hún kúrò ní àyíká ààfin rẹ̀. Wọ́n ṣàlàyé pé lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ni wọ́n rí òkú ọba náà níbi ìwọ̀n bàtà ẹsẹ̀ díẹ̀ sí ààfin náà pẹ̀lú ọgbẹ́ ìbọn lára rẹ̀. Àbáyọ̀mí ṣàlàyé síwájú pé kété tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, àwọn ikọ̀ ọlọ́pàá, Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ya bo àwọn igbó tó wà ní àyíká ìlú náà láti ṣàwárí àwọn amòòkùnṣìkà yìí. Ó fi kún un pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣàwárí àwọn tó ṣe ìkọlù náà pẹ̀lú ìlérí pé láìpẹ́ láì jìnnà ọwọ́ yóò bá wọn, wọn yóò sì fi ojú winá òfin. Àbáyọ̀mí wá fi ọkàn aráàlú balẹ̀ pé Kọmíṣánná Ọlọ́pàá Adébọ̀wálé Lawal ti ṣáájú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti ṣe àbẹ̀wò sí ìlú Àgámọ̀ tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti lè bá àwọn mọ̀lẹ́bí Ọba Fálọ́dún àti gbogbo ìlú náà kẹ́dùn. Àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ ní ọ̀gá àgbà 32 Brigade Artillery ikọ̀ ológun orílẹ̀-èdè yìí, ọ̀gá àgbà àjọ NSCDC àti àwọn ọ̀gá àgbà àjọ DSS láti lè fojú gánní ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú náà. Ọ̀gá àgbà ọlọ́pàá náà ṣèlérí pé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ni yóò fọwọ́sowọ́pọ̀ láti rí i dájú pé ọwọ́ tẹ àwọn tó ṣe ìkọlù náà. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.